أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه ومن والاه. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ẹ̀yin olùtẹ́tí gbọ́ wa ní ọkùnrin àti ní obìnrin. A sì kó gbogbo wa kí àbọ̀ síbi ìpàdé ètò wa èyí tí a ti mọ̀ ní náà ní Idaratul Waqt, ètò bí a ṣe ń bí mùsùlùmí ṣe lè mánéjì àsìkò ẹ̀ tó kò fi ní wéṣì àsìkò ẹ̀. Ó ti tó bí àwọn àsìkò kan díẹ̀ tá a ti ń bá ètò yìí bọ̀ tí a ti ń sọ fún wa nípa ọ̀nà wo ni mùsùlùmí gbọ́dọ̀ ló sì lè ṣàǹfààní nínú àsìkò ẹ̀, kí ni àwọn ètò tí Islam gbé kalẹ̀ fún mùsùlùmí láti ṣàǹfààní nínú àsìkò rẹ̀, àti pé a jẹ́ kí a mọ̀ pé ní àsìkò tí à ń lò yìí kì í ṣe nǹkan kan tó ṣe pé ní bóyá ó jẹ́ nǹkan kan ju pé òun gan-an náà ni ọjọ́ ayé wa, òun náà sì ni láìfò wa, tí ń jásí pé tí a bá lò dáadáa, a kó wa, a kí gbogbo wa kú oríire fún ẹni tó bá lo àsìkò ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ẹni tó bá wò pé ní àsìkò òun ò jẹ́ nǹkan kan, òun náà lẹ́ni tó ṣe pé ní ó kù díẹ̀ káàtó fún, torí pé ó waste life ẹ̀ ni. Islam ka àsìkò ọmọ ẹ̀dá ènìyàn kún life ẹ̀. Tí má ti ń waste àsìkò ẹ̀, ó ti ń waste life ẹ̀ nìyẹn. Tó bá sì ti ń waste life ẹ̀, ìtumọ̀ náà ni pé ní ń waste àsìkò ẹ̀ ni, a jẹ́ pé kò lo àsìkò ẹ̀ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Tó bá já sí pé ní àsìkò a kà kún pé òun gan ni life ọmọ ẹ̀dá ènìyàn, kí ni àwọn kankan tó ṣe pé ní a need láti máa gbèsè, tó ṣe pé ní a fi máa kà kún pé ẹni yìí ó ti ń utilize àsìkò ẹ̀, ó ń make use of àsìkò tọ́lọ́run bá fún un. A jẹ́ kí a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àsìkò tí a ní oníkálukú wa ká mọ̀ pé ní àsìkò díẹ̀ báyìí náà ni. Allah ti sọ fún wa pé ní awalam nu'ammirkum ma yatadhakkaru fihi man tadhakkar. A ti fún yín ní àsìkò tó ṣe pé èèyàn tí ẹ máa fi ronú pìwàdà kó fi ṣe tí ó ṣe. 20 years ni, 30 years ni, 40 years ni. Ẹ ń bèrè ta sọ́mọ ìdí ènìyàn ò mọ̀gbà tó ń fi ayé yìí lẹ̀, torí pé ní Ọlọ́run bá ti kọ́ kalẹ̀, ó sì ti fi rinlẹ̀ bẹ́ẹ̀ nínú Al-Qur'ani pé wa ma tadri nafsun madha taksibu ghadan wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Ẹ̀mí kankan ò mọ̀gbà tí kíni tóun ó ṣe lọ́la, kò sì mọ ibi tí òun ó kù sí. Ìgbà míì wà tó ṣe pé ní èèyàn máa dámọ̀ràn oríṣiríṣi àwọn ìmọ̀ràn, èèyàn ti plan oríṣiríṣi àwọn nǹkan kan, yóò sì ní àwọn nǹkan kan tó fẹ́ gbèsè ní nǹkan bíi 10 years, 5 years ahead. So tó sì já sí pé ní láàrin ìgbà tí ń rohùn, màláìkà ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí Azaraitu ti wà lẹ́gbẹ̀ẹ́, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ṣe pé ní tó fẹ́ mú kúrò láyé, tí ń já sí pé ní tí èèyàn bá ti wá mọ̀ bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé Ọlọ́run ọba ò reveal fún ẹnì kọ̀ọ̀kan àsìkò tí ó fi ayé lẹ̀, èèyàn ní láti ti wo pé ọ̀nà wo lòun ó fi tètè lo àsìkò òun lọ́nà tó ṣe pé ní yóò fi ṣe àǹfààní fún òun, fi ráǹfààní nínú ẹjọ́ ìgbà kẹyàmù àti nílé ayé gan pàápàá. Àkọ́kọ́ àti wá sọ fún wa oríṣiríṣi àwọn nǹkan tí ń hàn náà fún ọmọ ẹ̀dá ènìyàn láyé tá a wà yìí tí ò jẹ́ ká rí àsìkò wa lò. A sọ oríṣiríṣi àwọn nǹkan kan tó rò papọ̀ mọ́ ìṣesí ọmọ ẹ̀dá ènìyàn gan fúnra rẹ̀, kó ń gangan fúnra rẹ̀ láì tí ẹ ṣe pé ní nǹkan kan ó tún rọ́ọ̀lù òun gangan fúnra rẹ̀. À ń lo àsìkò wa lọ́nà tó ṣe pé ní ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan kan mìíràn tó sọ wípé society tá a wà ló bí jáde, òun ló bẹ̀rẹ̀ sí hànà wa tí ń dí a lọ́wọ́ tí kò yẹ ká rí àsìkò wa lò gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Gẹ́gẹ́ bákan náà, a sọ fún wa pé ní àwọn nǹkan kan mìíràn wà tó ṣe pé ìdaríyà ni, ó ní í ṣe papọ̀ mọ́ ibi tí a ti ń ṣiṣẹ́. Téèyàn ò bá wà organized, Tí ó wà well organized níbi iṣẹ́ rẹ̀, lọ́fíìsì ẹ̀. So òun gan rí pé ní nǹkan waste àsìkò òun fún àwọn nǹkan kan tí ó kàn ṣe. Àìmọye files tí èèyàn kó sórí table ńgbà míì tó ṣe pé ní at the end of the day ó kàn padà rí pé ní wọ́n ti tún sọnù, kò tiẹ̀ ní mọ nǹkan tó kù. Ẹlòmíì files ó pọ̀ lórí kí ló ń pè table ẹ̀. So iṣẹ́ ó pọ̀ jaburata, èwo ló yẹ kó tì síwájú, èwo ló yẹ kó ṣe kányìn, kí ni àwọn nǹkan tó yẹ kó kọ́kọ́ mójútó, kí ni àwọn nǹkan tí ò yẹ kó mójútó. So látara pé tí èèyàn bá ti wà well organized, no way, èyí ó rí pé ní láàárín ìṣẹ́jú 10 tí wọ́n rọra ń dínkù, tí wọ́n rọra ń dínkù nínú àsìkò ẹ̀ tí ó kà kún, yóò rí pé ní àwọn nǹkan kan tó yẹ kó ń gbèsè níbẹ̀ ló ti waste ní ètò ṣe pé látara àìkàkùn rẹ̀. Ìyẹn ló fà á tó fi já sí pé ní gẹ́gẹ́ bí ètò Islam, òun náà ni pé Mùsùlùmí ó gbọ́dọ̀ mọ mójútó àwọn nǹkan kan yìí, àwọn nǹkan kan tó ṣe pé ní yóò mọ disturb ẹ̀, tí ò ní jẹ́ kí ó ráyè mójútó nǹkan kan tí ó wá ṣe láyé. Nǹkan tó ṣe pàtàkì tí Mùsùlùmí ò gbọ́dọ̀ mọ́ kàkún nínú àsìkò ẹ̀, á padà mẹ́nubà nísinsìnyí láìpẹ́. Òun náà ni pé ẹ jẹ́ kí a kọ́kọ́ mẹ́nubà kí ni àwọn nǹkan kan tó ṣe pé ní a ó máa ṣe àbí tí a gbọ́dọ̀ mójútó ní tí generally, ní tó ṣe pé ní ó mọ̀ túmọ̀ sí pé yá lágbájá ń rí àsìkò rẹ̀ lò díẹ̀díẹ̀. Àkọ́kọ́ òun náà ni pé al-ibada ó ṣe pàtàkì púpọ̀. Al-ibada, ìbádà ni pé ìjọsìn fún Ọlọ́run Ọba. Al-Qur'an sọ fún wa pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Torí tí mo fi dá yín wá sí ayé, òun náà ni pé ní ẹ wá mọ èmi Ọlọ́run Ọba lọ́lọ́run kẹ́ sì jọ́sìn fún mi. Tọ́, tí ẹ bá wálé ayé tí ò jọ́sìn fún Ọlọ́run Ọba, tí ò tiẹ̀ ná ní Ọlọ́run Ọba rẹ̀ sí nǹkan kan, tí ò tiẹ̀ ka nǹkan, tí ó ṣe pé ní gbogbo life ẹ̀ kan sáà ń lò síbi pé kò tiẹ̀ ráyè tọ́lọ́run Ọba, irú ẹni bẹ́ẹ̀ ó ń waste àsìkò ẹni o. Irú ẹni bẹ́ẹ̀ là á kà kún pé tó ṣe pé ní ó wá da ayé ẹ̀rù, kò tiẹ̀ ka ayé rẹ̀ kún nǹkan kan nù, torí pé kò sí nǹkan kan tí ó gé níwájú Ọlọ́run Ọba. Nítorí Ọlọ́run Ọba lóun torí ẹ̀ dá wa, òun náà ni kò mójútó yìí. Al-ibada, ìjọsìn fún Ọlọ́run Ọba. Ìjọsìn fún Ọlọ́run Ọba, gbogbo wa náà láti mọ̀ wípé ní kẹ́límà tó wà ṣámílà ni, ó wà comprehensive púpọ̀ gbólóhùn yẹn, torí pé ní ẹni tí kò bá gbọ́ Islam yìí dáadáa ni ó rò pé bóyá Islam mọ lórí wípé ká kàn wọ mọ́sálásí, ká sì ṣe, ká sì kírun, ká sálámà, kó sì nígbà tí ń kó nu mọ́sálásí, ó ti bọ́ ẹ̀wù àtagbádá ìbádà lẹ̀ sínú mọ́sálásí nìyẹn. Yóò wá máa ṣe àwọn nǹkan kan míì tí Ọlọ́run Ọba ò rán káàkiri ìta mọ́sálásí. Ó ní ẹlòmíì tí máa ti rán step out mọ́sálásí gangan, yóò ti tún gbé ẹ̀wù míì wọ̀. Oye, so mafhumul ibada, oye, n tán pè ní concept ìbádà nínú Islam, ó ní í ṣe papọ̀ mọ́ life ọmọ ẹ̀dá ènìyàn generally. So lópin ìgbà tó bá yẹ pé life ọmọ ẹ̀dá ènìyàn gan náà ní àsìkò rẹ̀, a jẹ́ pé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ waste, èèyàn gbọ́dọ̀ má ṣaláì mójútó ìbádà ní life ẹ̀. Nítorí pé ìmójútó ìbádà àkọ́kọ́, ohun tí ń kọ́kọ́ ń proof yìí pé ẹni yìí mọ ohun tó wá sí láyé, ó sì ka Ọlọ́run Ọba rẹ̀ kún. Tọ́, the first thing tí ó mọ̀ ṣẹlẹ̀ fún Mùsùlùmí náà ni pé ní nígbà tó bá ti ní pé tí ń gbọ́ngbọ́n mọ wípé ní ń ta wá sí láyé rè, táwọn òbí rẹ̀ tí wọ́n ti darí ẹ̀ sí, tí wọ́n ti rèé, tí wọ́n ti kọ́, wọ́n ti fún ní Islamic orientation. So ó ti mọ̀ nípa wípé so ìyẹn pé ń ta wá sí láyé náà ni pé àwa jọ́sìn fún Ọlọ́run Ọba. So starting from that moment ni ó ti mọ̀ di pé ní yóò ti change life ẹ̀ entirely sí n tó ń pè ní ìbádà fún Ọlọ́run Ọba. So whatever tó bá ń ṣe láyé, àwọn màláíkà kan máa kọ kalẹ̀ fún pé ní ń jọ́sìn fún Ọlọ́run Ọba. Ó dàbí ó sínú mọ́sálásí. Àìmọye ẹlòmíì tó ṣe pé ní kì í ṣe pé ó wà lórí ìrun, kì í ṣe pé ó wà lórí náfìlà, kì í ṣe pé ó ń gbàwẹ̀, kì í ṣe pé ó ń ṣe, ó lọ sí hajj. So ìjẹ́ pé ní lílọ rẹ̀, movement rẹ̀, jíjókòó rẹ̀, ìrẹ́rìn rẹ̀, ìbádà níwájú Ọlọ́run Ọba. Èyí nàṣàtọ́tù tí bá ń ṣe ìbádà níwájú Ọlọ́run Ọba. Torí pé ní tí ń ṣe yẹn ń ṣe nítorí wípé Torí pé òun fi ń jọ́sìn fún Ọlọ́run Ọba, òun ṣe nítorí pé n tóun fẹ́, n tí ó assist òun, tó jẹ́ kóun lè rí tọ́lọ́run bá ṣe tí ò ní dí òun lọ́wọ́. N tó ń pè ní ìbádà life ọmọ ẹ̀dá ènìyàn, ìjọsìn fún ọmọ ẹ̀dá ènìyàn, a lè yá kúrò nínú àsìkò ọmọ ẹ̀dá ènìyàn, life ọmọ ẹ̀dá ènìyàn. So ìyẹn ló fà tó fi jásí pé ní ẹni ó bá wáyé tó ṣe pé kò jọ́sìn fún Ọlọ́run Ọba, ó waste àsìkò ẹni, ó waste life ẹni, torí pé kò sí ẹni tí ó dé bá ń jọ́ gbọdọ̀ kíyámà. So lópin ìgbà tó bá ti jásí pé ní ìbádà ni n tó ṣe wípé a wá sí láyé, jẹ́ pé the first thing tí mùsùlùmí gbọ́dọ̀ mójútó, ọmọ ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ mójútó, wọn náà ni ìbádà. Bó ti jẹ́ pé ìbádà yìí gan fúnra rẹ̀, a rí pé n tó ṣe pé ní ó tún gẹ́gẹ́ bí a ṣe sọ, ó kún, ó sì kó oríṣiríṣi àwọn nǹkan kan jọ sínú. Imam Ibn Taymiyyah, Sheikh al-Islam Ibn Taymiyyah, wọ́n ní tí wọ́n ń pè ní ìbádà náà ní gbólóhùn tó ṣe pé ní kó jọ sínú gbogbo ohun tó ṣe pé n tá a máa ń sọ ní gbólóhùn àti tí a máa ń ṣe níṣẹ́, èyí tó hàn síta àti èyí tí ó hàn síta. Oye ní tó ṣe pé ní ó dùn mọ́ Ọlọ́run bá tọ́lọ́run bá fẹ́, ní tó ń pè ní ìbádà ni. Ìyẹn pa jẹ́ pé kò mọ lórí wípé ká kàn bọ́ sínú mọ́sálásí nìkan. Àwọn ìbádà nínú ẹ̀sìn Islam a lè pín. Àwọn kan wà tó ṣe pé ní ohun téèyàn ò gbọ́dọ̀ má ṣe daily ni. Mùsùlùmí ti mọ̀ wípé ní daily tóun bá ti ń jí láàárọ̀ o, lọ́sàn-án, nírọ̀lẹ́, lálẹ́, àwọn nǹkan kan wà tóun ò gbọ́dọ̀ má mójútó tó jẹ mọ́rọ̀ ìjọsìn fún Ọlọ́run Ọba tá à ń pè ní ìbádà tó ṣe pé ní daily duty ẹ̀ tí láì Islam ó wà, ó kó gbogbo ohun tó ń pè ní life jọ pátápátá. So ó tún wá pín kíní ọ̀hún so kó lè yé dáadáa. Àwọn kan wà tó ṣe pé ní kò sí ní ò gbọ́dọ̀ mọ́ sí ní èdè òun náà ni àwọn as-salawatul mafruda. Pàtàkì wọn bá sọ náà Al-Qur'an sọ pé inna as-salata kanat 'ala al-mu'minina kitaban mawquta, kitaban mawquta. Ìyẹn pé ní irun tá a ní kẹ́kẹ́ o, a dì í mọ́lẹ̀ pẹ̀lú àsìkò ni, a fix àsìkò fún un. So tí mùsùlùmí bá jí làárọ̀, tó bá yẹ pé ìjí tó kàn jí làárọ̀ náà ló kàn lọ wẹ̀ ló sì gba ibiṣẹ́ lọ, kò rántí Ọlọ́run Ọba, kò jọ́sìn fún Ọlọ́run Ọba, kò kọ́kọ́ mú the first thing tó yẹ kó ṣe láyé ẹ̀ wá tó ń ṣe ìbádà láàárọ̀ kùtùkùtù. Irú ẹni bẹ́ẹ̀, gbogbo ohun tó bá lóun kàn ń lọ ṣe bí òfò náà nìkan jẹ́ fún un. Torí pé ntọ́lọ́run bá kọ́kọ́ nídìí náà lọ́dọ̀ ẹ̀ náà ni pé tó bá ti ń jí láàárọ̀ kùtùkùtù, kọ́kọ́ mọ Ọlọ́run Ọba, dúpẹ́ fọlọ́run Ọba, kéèyàn kírun fọlọ́run Ọba. So Al-Qur'an nígbà tó fẹ́ di ọ̀rọ̀ yìí, ó dé, ó sọ fún wa pé ní a ṣe ní ọ̀ranyàn tó ṣe wípé ó lásìkò ni o. So ìyẹn túmọ̀ sí wípé ní èèyàn ò gbọ́dọ̀ wá wò wípé tí n bá lè kírun àsùbá nílé àbí tí n bá lè kí ní àárọ̀ kùtùkùtù síbí, tó bá di nǹkan bí ìyálẹ̀ta àbí tó bá di nǹkan bí ọwọ́ ọ̀sán, mo lè jọ́ pọ̀. Oye, torí ẹ̀ la fi ń fi àsìkò yìí sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tá a máa ń da irun pọ̀, àwa tá a máa ń kírun akípọ̀ ní jọlọ́wọ́ ọba lójú. Kò rí bẹ́ẹ̀ o. Ní tá à ń kí àgankan náà, irun tá à ń kọ́kọ́ ń kí náà kì í ṣe tó jọ Ọlọ́run ọba lójú. Oye, torí pé inna Allaha ganiyyun 'anil 'alamin, ọba tó rọrọ̀ kúrò ní gbogbo ohun tí ọmọ ẹ̀dá ènìyàn lòun lè fẹ́ fún Ọlọ́run ọba nítorí pé òun ló dá wa. Ṣùgbọ́n fi eléyìí ó ṣe ní ọ̀ranyàn fún wa pé tó o bá fẹ́ kírun, ó gbọ́dọ̀ kí ní àsìkò rẹ̀. Àìmọ́ kí ní àsìkò rẹ̀, wọ́n ti ń waste life ènìyàn, wọ́n ti ń waste àsìkò ènìyàn. Oye, so tí èèyàn bá wò pé ní kóun kí nígbà tó bá wù òun, òun sì ń design títí ẹ̀ fún ara ẹ̀ nìyẹn. So tí a bá padà dé, a tún máa bá ọ̀rọ̀ lọ lórí ìbádà. Assalamu alaikum warahmatullah.